Rárá sà.
Àwọn àpò àṣeyẹ.
Àpèrè ní sà, àkúfọmọ nìyẹn ṣe lẹ́nìí. Nǹkan táwọn èèyàn rí ni wọ́n rí láti bí 21 days gan ni kò sí lẹ́yìn nìkan. Ẹ̀ ń ran àwọn opó lọ́wọ́, ẹ̀ ń ran àwọn aláìní lọ́wọ́. Ọjà tí ó sì rú ẹ̀ rí pé nǹkan tó ń tà ní 70,000, ẹ̀ ń ta 20,000. Ẹ sà, ìgbésẹ̀ ìsà kí lẹ fi arrive pẹ̀lú ẹ̀?
Sorry, sorry.
So ìgbésẹ̀ ìsà, kí ló fà sà?
Kò ṣe explain. Tọ́lọ́run bá fún ẹ lágbára, o ò lè ṣe é. Bọ́lọ́run bá fún ẹ ní òye ẹ̀, òye ẹ̀. So ohun tó lè ṣe a lè sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n tó dẹ̀ lè ṣe wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So gbogbo nǹkan ẹ̀, Ọlọ́run la gbogbo fún, òun ṣe ènìyàn. Wọ́n tẹ̀mí kan sọ ni pé ìjọba gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ lára àwọn tó bá mọ̀. Òun ṣe olóṣèlú nìkan la gbọ́dọ̀ wà. Wọ́n tó yẹ kí ìjọba ẹ̀ fail máa fail. Wọ́n bá pe àwọn tó ní ìmọ̀, àwọn tó yé, ìlú á máa lọ jù báyìí lọ. Ilé ṣe pé ẹ kò wà lẹ́gbẹ́ olóṣèlú àbí èso lẹ́gbẹ́ olóṣèlú. Ìjọba tó wà bẹ́ẹ̀.
Ní àná sà, ìjẹta, ọ̀rọ̀ tẹ́ sọ́jà sọ́nà ìjẹta ìgbà tẹ́ ń fáwọn èèyàn ní oúnjẹ yẹn pé kíjọba wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín, ṣùgbọ́n ẹ̀yin Awíkonko lójú ọlọ́rọ̀ ni yín, ọ̀pọ̀ gbalẹ̀ ti sòtọ́rọ̀ fáwọn ìjọba tẹ́lẹ̀ bá pè yín ní pé à primate o, ó yá bá wa ṣe, tẹ́ máa gbà lọ́wọ́, tẹ́ máa gbà sà.
Bí wọ́n ṣe olóṣèlú, ìmọ̀ràn la lè fún wọn. Lára ìmọ̀ràn yẹn kò dẹ̀ háì. Àwọn tó fẹ́ gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Ara ìjọba máa ń gbòòtọ́, wọn ò dẹ̀ láì láti máa gbòòtọ́. So kọ́ ṣàtẹ̀lé nǹkan tó dáa, nítorí ìlú ò rọgbọ, kó má bàa ìnira má bàa lè fún àwọn èèyàn jù báyìí lọ. A ti sọ eléyìí láti 2019 pé àwọn èèyàn máa revolt against ìjọba nípa ìnira. So bàtẹ́ ẹ̀jẹ̀ máa wọlé náà, ẹ̀yin ti sọ owó ẹ̀ náà pé ìnira ń bọ̀ o, àwọn èèyàn máa jà torí ìnira. Táàbà múra bá ṣe sọ̀rọ̀ bá ṣe máa sọ, wọ́n crash price, wọ́n máa kó gómìnà lórí àwọn gómìnà náà, wọ́n máa ṣe tara wọn. Wọ́n kó owó fún àwọn technocrats, àwọn ọba, gómìnà àbí òjíṣẹ́ Olúwa tó tán láyé ara wọn, tó mọ̀ ń pa ẹ̀. Kò sẹ́ni tó mọ̀.
Bàbá, ẹ ń ṣe dáadáa o, kọ́lọ́run ọba kí ó tún bàbá kún yín. Àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ní this call, prophet ni o, àwọn pastor, àwọn ìmáàmù ni o, táwọn náà tọ́lọ́ ní kí wọ́n kán ní lọ́wọ́ dáadáa, kí ni message yín fún wọn látàrí tẹ́yìn ṣe yìí?
Gbọ́, kò sí message kankan fún wọn, nítorí pé ẹni tí Ọlọ́run bá fi sí lọ́kàn, ẹ̀bùn ni. Kò ń ṣe nǹkan tá à ń kà ń wò, kò ń ṣe nǹkan tá à ń fi ìmọ̀ wá kiri. Ọlọ́run máa ń yọ̀ǹda ẹ̀ fún èèyàn tiẹ̀. Tí wọ́n bá ti fún ẹ, ó ti tán. Nǹkan yẹn a ti ṣe láti 21 days ago. Èyí ni ó pé 19 days.
18 days.
So a ń ṣolówó, a ní ilé ní Bàyálà àbí London àbí Amẹ́ríkà. Èkó yìí náà la a dẹ̀ gbé kọjá àwọn ayéré lẹ́kọ̀ọ́ àti ṣàánú lágbára. Wàá deny ara ẹ, wàá deny àwọn ọmọ. Tọ́lọ̀ bá fún ẹ lágbára, tọ́lọ̀ bá fún ẹ lágbára, kò ṣeé ṣe.
Sà, bílù ṣe wá lásìkò yìí, yìí tẹ̀ ń ṣe yìí, kí ni cost so far?
Nǹkan tó fà á.
Lówó no.
Wọ́n ní cost ná so far since 21 since 19 days.
owó tẹ pẹ̀lú eléyìí tẹ̀ ń ṣe yìí, bílù ṣe rí kí owó ẹ̀ wọ́n yìí.
Nítorí bẹ́ẹ̀, olówó tó bá mú Ọlọ́run tí ó ti kú, torí olówó ẹ̀ kó mọ Ọlọ́run láti ṣàánú fáwọn èèyàn. Ayọ̀ wà láti ṣàánú fún èèyàn. Owó tí mo ná kò ṣeé sọ, ó kọjá trillion. So ìjọba sọ pé à ń sọ iye owó àápọn àbí àti ń dán. Mo ti ń ṣe láti bí 30 years ní báyìí. Mo ti ṣe láti bí 25 years.
Tẹ̀tí ń ná bọ̀.
25 years. Àwọn tó dẹ̀ ń ṣàánú wa díẹ̀díẹ̀, kó má pa wọn.
Àmín.
Mo ṣe wo ṣọ́ọ̀ṣì o, Owó gbà kó fi jẹ, gbà kó fi mu, la máa kúlẹ̀.
Ẹ̀yin náà tó wá ń ná fáráàlú padà.
Ẹ lè rí wàhálà lu jìbìtì, ẹ bá lu jìbìtì àṣewà títì. Ó ti tẹ́ 37 ní ṣòwò wa, 37 years. 30 years àdáṣọ to 37 years ní ṣòwò wa. Lẹ́yìn ká lọ kí ọlọ́pàá, ká lọ sí prison, ká lọ ṣàánú wọn bẹ̀. Mi ò yàgò. Mi ò dẹ̀ mo lè mọ ìwọ́nú yàrá mi, mo ń ṣe nǹkan tá a máa ó kàn máa fine. Kò sí nǹkan tó fi lé ń bẹ̀. Bẹ́ẹ̀dì tó dáa, ká dẹ̀ wọṣọ tó dáa, ká dẹ̀ jẹun tó dáa lásìkò tó dáa, ká dẹ̀ rí pé àwọn èèyàn inú wọn dùn. Kí n máa gun mọ́tò kọ́mọ ṣọ́ọ̀ṣì máa gun mọ́tò ní ṣọ́ọ̀ṣì sì máa ti fún èèyàn 100 ní mọ́tò.
But so far.
Wọn kọ́ ló máa mọ́ o, inú wọn á ti lọ o, ọba ayé wọn á sì ṣe. Ní Sunday, ilẹ̀ yìí a máa break ẹ̀, a fẹ́ máa tà á, a máa kọ́ kàtà 20 million fún ọmọ church wa.
Ilẹ̀ yìí.
Bedroom flat wọ́n dẹ̀ sọ 10 years.
Ilẹ̀ yìí.
10 years a kọ́, a kọ́.
Wọ́n fi ń gbé ló kan lẹ̀kùn ni pé wọ́n ẹ̀dá o. Mo ní èmi lọmọ
Kí ló tún Hospital nìyẹn.
Sir, ọ̀nà Hospital àti
English version.
Bakery la fẹ́ kàn ṣe ń sìn.
On a light okay.
Every Friday láti June, àwọn afáwọn èèyàn ló jẹun fún àwọn aṣọ.
Ọ̀nà yìí.
Ta ló lè ṣe community wo ló wà? Kí ló ń jẹ́ community? So kò sí àwọn tó ń pè community. Sọ ọkọ tí wọ́n ń ṣe láyé tó ti ṣe. Wọ́n ti pè mí fún owó ẹ̀ nígbà Jonathan aláàfẹ́.
National award, sir.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èpè àti ìgbéraga náà pè bẹ́ẹ̀. Ìgbéraga fẹ́ gba ìgbéraga. Ṣùgbọ́n ẹni tó gbà tó tún nírẹ̀lẹ̀ jù ní Àfọlábí tó wà yìí.
Sivas.
Tó gbà á. Gómìnà tó tún nírẹ̀lẹ̀ jù ní Nàìjíríà yìí, Taraba State Governor Kefas. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà onígbéraga ni wọ́n. Bẹ̀tẹ̀ àwọn tó yẹ kó ní ìrẹ̀lẹ̀ tẹ́lẹ̀ mọ̀ ni mo sọ yẹn o. Mo ní interaction pẹ̀lú wọn.
Àwọn tilẹ̀ Yorùbá wa ń bí ńkọ́?
Ah, kí ẹ ń bọ́ fìlà. Wọ́n ní ìgbéraga kú. Wọ́n ní ìgbéraga. Wọ́n lè identify mọ́ wa tó rẹ̀ òótọ́.
Torí òótọ́ tẹ̀ ń sọ.
Gómìnà gómìnà bá ń pè wọ́n ní àwọn òun wà. Ó rò pé àwa nídìí owó, à nídìí owó. Mo ti pe gómìnà púpọ̀ lọ́wọ́ lọ́wọ́ bíbí yẹn. Orúkọ ẹ̀ lára fi sọ bí Taraba.
Ọmọ Haúsá.
Ọmọ Haúsá. Kò yẹ kó kọ́lé fún mi, ò béèrè lọ́wọ́ ẹ̀ o. Ọlọ́run lò mí fún mi. Àpọ̀lọpọ̀ àpọ̀lọpọ̀ ọdún yìí wá fún yẹn wọn mọ orí. Àbúrò dárúkọ.
Bàbá, ìgbà tẹ́ máa jókòó inú NAPEP, eléyìí náà tó tún ṣó pé ẹni yìí èèyàn Ọlọ́run ni, simplicity to the core.
Mò ń ṣe bẹ́ẹ̀ bó ṣe wù mí láti lọ ayé tèmi nìyẹn. Ẹ bá tó nǹkan yín yín yín, màá wò pé kí nìkan yín.
Àánú wà bí àbí. Ẹ wo èmi máa àánú gbà.
Bóyá kì í ṣe
Ẹ má ṣe.
Bóyá ohun tó fẹ́ yẹ ká gbọ́, ó tún jẹ́ ìjókòó lẹ́ẹ̀lẹ̀.
Ara ní
Ètò ní.
Àánú Ọlọ́run ni.
Ẹ sà, ọ̀nà láìta mọ̀ sà. Àní ìgbà tó wọ́n lánàá, wọ́n play video ní fún ìyàwó mi wá ní à. Jáde o, ó dùnà. Wọ́n kàn yọ̀ǹgì sí mi, kí ni sí ìṣẹ̀sà. Àbínú rẹ̀ náà ni.
Ẹrù wọn lẹ́nu òkú.
Ìwọ.